Ìgbà ọ̀tun tún ti dé o.
Ìgbà ọ̀tun tún ti dé o.
Honourable Kẹ́misọ́lá ṣóun níràwọ̀ tó yọ lókè.
Ìgbà ọ̀tun tún ti dé o.
Tó lọ House of Rep lábẹ́ àsíá ẹgbẹ́ PDP.
Ìgbà ọ̀tun tún ti dé o.
Àmọ́ mo tún dé, ọmọ alárí ọdẹ, ọmọ akọ̀wọ́n, ọmọ ògbólú, ọmọ ògbókóńgbẹ̀rùn, ọmọ àfíjú ẹyẹ tí mú mi nù táǹgaran. Àmọ̀wé mi tí mo torí oògùn tí mo mú létí gbó, mo torí ìjàngbọ̀n mo mú létí jù. Ẹbọra gbókùrò mi kò lè dúró, ìwìn jùgbọ́ròyìn mi kò lè dúró kọ́mọ. Èmi lọmọ ògbólógbó olóńgbò tí ó rè gbòòrò pẹran ológbòjò tí ò sí bàbá ńlá gbòǹgbò tí ó ní kí n mọ́ gbẹran ológbòjò tí mo pa ní gbòòrò dé gbòòrò. Ìwọ ni mí, ọmọ odò ọba, ọmọ atẹ́ní kí n tó gbọrẹ. Gbogbo Àkúrẹ́ South òun Àkúrẹ́ North Federal Constituency, ǹjẹ́ ẹ rántí ẹni rere kan tó dolóògbé níjọ́sí tí gbogbo ìlú mìtìtì, òkìkí kan káàkiri gbogbo àgbáyé nítorí iṣẹ́ rere tó ṣe? Honourable Adédayọ̀ Ọmọláfẹ́ Expensive lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹni rere lọ láwùjọ, gbogbo ayé pariwo pariwo, tọmọdé tàgbà ló sunkún sunkún, wọ́n gbéra dálẹ̀ dálẹ̀. Wọ́n ní sáà lè rírú ẹ̀sẹ̀ mọ́ láyé. Ẹyẹ tí ó dorí kodò bí àdó òsín ní gbóǹtòótọ́, ológbòjò ń bá bí egúngún mo ti sọ. Nígbà tẹ́ ẹ̀fẹ́ lọ tán ni mo wá tó mọ̀ pẹ́ni rere ló lọ ní tòótọ́. Nígbà tí bàbá lọ tán ni gbogbo ayé ń pariwo. Ìgbà tẹ́ ẹ̀fẹ́ kò nípò tán, àwọn ọmọ olè débẹ̀. Wọ́n bọ́ síbẹ̀, wọ́n dàlú láàmú, wọ́n dàlúrú. Gbogbo ibi tá a ti ń jẹun, tá a ti ń jó, tá a ti ń yọ̀, ẹkún ni gbogbo ayé ń sun kiri. Ẹ̀rín lolóyìnbó pè ní láàfù níjọ́sí, láàfù dẹkún mọ́ wa lọ́wọ́, gbogbo òlú ló mì. Àmọ́ bọ́n ṣe dàlúrú tó, bọ́n ṣe bàlújẹ́ tó, lẹ́yìn tán dórí ipò, lẹ́yìn ẹ̀sìpẹ́ tó lọ, tí wọ́n ń kó gbogbo rẹ̀ sápò ara wọn nìkan. Àsìkò tó wà yìí tá a fẹ́ kú òlóko ẹrú, ẹ mọ́ bá mi lọ, ọ̀rọ̀ mi bá mo kó mo rò ó bọ̀. Ó dé òde, ó dé, ẹni rere dé, ẹni tó fẹ́ yọ wá lóko ẹrú, tó fẹ́ yọ wá nínú ìdààmú òun ìpayín keke. Honourable Princess Kẹ́misọ́lá Ògúnṣuyì ni mò ń wí o. Ó níwà, ó tún lẹ́wà mọ́wà. Honourable Princess Kẹ́misọ́lá Ògúnṣuyì, ó ń dábí ẹdun, wàláì ó ń rọ̀ bí òwe. Ó lẹ́ni eré tó dé tá a fi fẹ́ máa jẹ mùlá bí ìgbà tẹ̀sẹ̀ ń bẹ láyé. Gbogbo Àkúrẹ́ South and North Federal Constituency, àti gbépo, àti gbéyọ̀wò, àti mọ̀yàtọ̀ wọn. Kò dìgbà tá a bá sọ fáfọ́jú kòjò ń rọ̀, òun fúnra rẹ̀ yóò fi ìlí rẹ̀ ń bọ́dì. Gbogbo Àkúrẹ́ South and North Federal Constituency, ṣe bẹ́ẹ̀ rántí iṣẹ́ rere tẹ̀sípẹ́ ṣe níjọ́sí? Àgbọ̀nrín èsì la sì ń jẹ lọ́bẹ̀, àwọn wèrè tó wá bí orí nǹkan kan ṣe. Ẹ wá jẹ́ ń tún mú yín lọ àwọn iṣẹ́ ribiribi t'Honourable Princess Kẹ́misọ́lá Ògúnṣuyì ṣe níjọ́sí nígbà tí ń bẹ House of Assembly, iṣẹ́ rere tó ṣe, àwọn iṣẹ́ àràmẹ́rìírí àgbáyanu, iṣẹ́ kàbìtì tí kaniláyà bí òkè. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ládòfùrí Àkúrẹ́, ṣe bẹ́ẹ̀ mọ basic health center tó ṣe fún yín níjọ́sí? Ó sì ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Health center ọ̀hún, ó kó oògùn síbẹ̀, ó tún fún wọn ní equipment, ó tún fún wọn ní irinṣẹ́ lóríṣiríṣi tó fi ṣèwòsàn fún tọmọdé tàgbà. Bẹ́ẹ̀ bá tún dádòfùrí ọ̀hún, ó gbẹ́ bọ́ọ̀ síbẹ̀ títẹ̀rù tọmọ tí ń rómi mu. Gbogbo ẹ̀yin tèmi lábùsọ̀rọ̀, àbùsọ̀rọ̀ níjọ̀ká ni mò ń wí o, nígboro Àkúrẹ́ náà ni transformer tó fún wọn níbẹ̀ ìmúná tàn lọ́wọ́lọ́wọ́, ẹ lọ béèrè wò. Tẹ́ ẹ bá rọ́jà, ọjà ńlá àràmẹ́rìírí ọjà tó kọ́ Sáràrọ̀mí Ajé, ó pẹ́ bọ́ ò Sáràrọ̀mí náà gangan. Iṣẹ́ tí Kẹ́misọ́lá ṣe kò ló ń kà rárá, mò ń mú bọ̀ díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá dọ̀jà, town hall tí ń bẹ lọ́dà lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ ọwọ́ Kẹ́misọ́lá náà tún ni. Ó tún gbẹ́bọ́ ò fún wọn lọ́dà, kò jẹ́ kán pòǹgbẹ omi. Oríṣiríṣi àwọn ọmọ ló fi sẹ́nu ìkọ́ṣẹ́, ó tún ṣe freedom fún wọn, ó tún ra irinṣẹ́ fún wọn bí iṣẹ́ télọ̀. Àwọn tó kọ́ bábà ò ló ń kà rárá, àwọn tó kọ́ hairdresser náà ò níye, àwọn tó kọ́ mechanical engineering ń kọ́. Ká mẹ́nubà díẹ̀, ká dákẹ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀. Ó ṣe empowerment lóríṣiríṣi, ọ̀pọ̀ ènìyàn ló ra mọ́tò fún. Àwọn abarapá tí Kẹ́misọ́lá ràn lọ́wọ́ tó fún lówó wọn ò níye. Àwọn ọmọdé tí Kẹ́misọ́lá ń gbọ́.
Bùkátà wọn ò lóǹkà rárá, àlè kàyé àwọn arúgbó tó tún fún lóúnjẹ. Gbogbo ẹ̀yin Àkúrẹ́ olóyè mẹ́kùn, Àkúrẹ́ South and North Federal Constituency, àkísà tó dágbére àtàn ni ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Ẹ̀yin olè, ẹ máa lọ, àòfẹ́ yín mọ́ o. Èyí tẹ́ ẹ jẹ́ tó àfẹ́ yín mẹ́ni rere ni ẹjọ́ bọ́ sípò kó ṣe. Ẹ̀yin Àkúrẹ́ o, ẹ̀yin abiyamọ pátápátá, ǹjẹ́ ti ẹ̀ rántí? Ẹ rántí shuttle bus níjọ́síjọ́sí? Bó ṣe pé bọ́mọ léèwé bá jí, kó múra kó lọ bus stop, kó lọ wọ bọ́ọ̀sì ni. Bọ́n bá tún ṣe tán níléèwé, bọ́ọ̀sì ọ̀hún látún dá padà sílé. Ayédáyé àwọn ọmọ olè dáńbánsá, àrí shuttle bus mọ́ nígboro, kí náà fi ṣe? Gbogbo ẹ̀yin oníṣirò, gbogbo ẹ̀yin mathematician pátá, ẹ gbé báírò òun ìwé, ẹ calculate ọmọ tó ń reléèwé tó gbé mọ́tò ₦200 láàárọ̀, tó gbé ₦200 lọ́sàn-án. Ẹ calculate iye tó jẹ́ lọ́sẹ̀, ẹ gbé ìṣirò oṣù lé, kẹ́ ẹ wá wòye tó jẹ́ lọ́dún, kẹ́ ẹ wá wòye tí wọ́n ń san, kẹ́ ẹ wá wòye tí ń jáde lápò òbí ọmọ fẹ́ reléèwé láàárọ̀. Àánú abiyamọ ṣe mí, omi ẹkún gbọ̀n mí. Ẹ̀yin ọmọ olè dáńbáṣẹ́, ẹ máa lọ, ẹ máa lọ, a ò fẹ́ yín mọ́ o. Tẹ́ ẹ bá dé Mother and Child níjọ́sí, bó lóyún débẹ̀, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ la bímọ. Tó bá tún bímọ tán, tó bá tún lówó mọ́tò tí wàá fi gbọ́mọ àtìyárelé, mọ́tò ń bẹ ní sẹpẹ́ tágbé ọ̀dẹ́lé yín gangan. Ayédáyé àwọn ọmọ olè dáńbánsá. Tẹ́ ẹ bá dé Mother and Child, ẹni tí ò lówó gbọ́dọ̀ lóyún débi kó fẹ́ bímọ àti fẹ́yàwó ń ba gbogbo àwọn ọ̀dọ́ lẹ́rù. Tẹ́ ẹ bá dé Mother and Child, owó gọbọi, owó tí dẹ̀rù bòṣì ni wọ́n ń gbà lọ́wọ́ èèyàn kó tó bímọ. Owó ọ̀hún lọkọ mi àwá wá wá táyà rẹ̀ á fi bóyún kú. Ẹ̀yin ọmọ olè, ẹ máa lọ, a ò fẹ́ yín mọ́ o. Èyí tẹ́ ẹ ṣe níbẹ̀ tó. Àtirọ́mọ níléèwé ó ń bòbí lẹ́rù torí owó gọbọi iná tó ń san. Bẹ́ẹ̀ déléèwé, kò sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ mọ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ná ní skul mọ́ fọ́mọ torí owó ni. Ẹ kú òní bẹ̀, a ò fẹ́ yín mọ́ o. Ẹni rere ti dé tó fẹ́ bọ́ síbẹ̀, tó fẹ́ yọ wá lóko ẹrú. Honourable Kẹ́misọ́lá Ògúnṣuyì, ìwọ la fẹ́ nípò, ìwọ ni gbogbo ìlú ń fẹ́, ìwọ gangan nílùú yàn láàyò. Gbogbo ẹ̀yin Àkúrẹ́ South, Àkúrẹ́ North Federal Constituency, ẹ jáde, ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ dìbò, ẹ lọ gbẹ́ni tó tọ́ sípò. Ẹ mọ̀ pé ká tó dágbádá la mọ̀ pé wà fẹ́ ní ńlá, ẹni rere ló yẹ. Ẹ já fẹ́ni rere tó yẹ nípò síbẹ̀ ká lè mọ́ gbádùn bí ìranú ṣúgà. Kọ́láwọlé Abẹ́gúndé aka Jagaban ló ní ká pò kìkì ká fọn rere Honourable Princess Kẹ́misọ́lá Ògúnṣuyì fáráyé gbọ́, kẹ́ ẹ lè mẹ́rin rere tó tọ́ sípò náà.
Kẹ́misọ́lá ló yẹ nípò yìí o.
Ẹ pariwo ìbò.
Òun ló lè ṣe o.
Ẹ pariwo ìbò.
Ọmọ wa ní ẹjẹ́ ó ṣe o.
Ẹ pariwo ìbò.
Ọmọ Ògúnṣuyì.
Ẹ pariwo ìbò.
Ẹ tẹ̀ka fún tó bá dijọ́ ìbò.
Ẹ pariwo ìbò.
Gbogbo wa pátápátá o.
Ẹ pariwo ìbò.
Lábẹ́ àsíá ẹgbẹ́ PDP.
Ẹ pariwo ìbò.
Ó ti ṣe tẹ́lẹ̀.
Ẹ pariwo ìbò.
Àtúnṣe lẹ́ẹ̀kan sí o.
Ẹ pariwo ìbò.
Ọmọ Ògúnṣuyì.
Ẹ pariwo ìbò.
Princess níjọ.
Ẹ pariwo ìbò.
Ọmọ Ògúnṣuyì.
Ẹ pariwo ìbò.
Ìgbà rẹ̀ á tù wá lára.
Ẹ pariwo ìbò.
Ẹ pariwo ìbò rẹ o.
Ẹ pariwo ìbò.
Ẹ tẹ̀ka fún tó bá dijọ́ ìbò.
Ẹ pariwo ìbò.
Lọ́kùnrin lóbìnrin o.
Ẹ pariwo ìbò.
Ẹ tẹ̀ka fún, ó tún ti sẹ̀ nìyẹn o.
Ẹ pariwo ìbò.
Lábẹ́ PDP.
Ẹ pariwo ìbò.
Bẹ́ẹ̀ bá gbọ́mọ Ògúnṣuyì.
Ẹ pariwo ìbò.
Ẹ pariwo ìbò rẹ o.
Ẹ pariwo ìbò.
Ó ti sẹ̀ nìyẹn.
Ẹ pariwo ìbò.
Gbogbo wa pátápátá o.
Ẹ pariwo ìbò.
Ẹ já lọ dìbò fún.
Ẹ pariwo ìbò.
Kẹ́misọ́lá.
Ẹ pariwo.